Nǹkan ọmọkùnrin ọkọ mi ò gbọ́dọ̀ ṣiṣẹ́ ń ta mọ́. Àdúrà mi, Olúwa bá mi fòǹtẹ̀ ọ̀run lù kó má lè mọ́, kó rọ̀, kó dẹnu kọlẹ̀, kó má ṣiṣẹ́ fóbìnrin mi mọ́.
Bíbélì gan sọ, ó ní ká má ṣàníyàn ọ̀la, ó ní ọ̀la máa ṣàníyàn ara.
I think it's high time tí mo máa ní láti máa tẹ̀lé ẹ gọ́gọ́gọ́gọ́gọ́ bí ọ̀dẹ̀.
You are looking beautiful.
Thank you.
But ó sọ nǹkan fún mi pé òun jáde, ó sọ pé ó fẹ́ lọ sẹ́ni rẹ̀.
The launching of your project, òun lèmi náà múra fún.
Tí ọkọ mi tó bá bá mi dán irú ẹ̀ wò, kíní yẹn kò ní ever ṣiṣẹ́ mọ́ láyé àti láyé.
Kò ṣe kan tó dùn mọ́ mi nínú kí n má lè ṣe bàbá lórí ọmọ, kí n má lè ṣe ọkọ fún ìyàwó mi kódà.
Daddy, ṣé mummy ṣe yín ni?
Ìyá ẹ̀ ló rán ẹ sí mi, àbí? Ó mọ̀ kóbìnrin ni ẹ, ó máa dàgbà, máa lọ ilé ọkọ o. Gbogbo wọn tó bá sọ fún ẹ náà kọ́ ló máa gbọ́ náà.
Mo ìwọ́nú lẹ́sìn ni mo mọ̀ pé kí n sáré wá kó wá fún yín kẹ́ tó fọṣọ tán.
Kí lẹ máa fún mi fẹ́lẹ̀?
Rárá o, èmi ò lówó kankan tí mo máa fi kún fún yín o.
Ẹ̀yin lẹ fura o, tẹ bá notice, noodles lásán lèmi jẹ nílé, èmi mo ń dáná fúnra mi.
What is this?
Ọmọ yẹn ṣiṣẹ́ ṣe. Ó láti rí tó bá ń sọ English, táwùsá gan bá gbọ́, á ṣe wáyọ̀ àlà.
Wáyọ̀ àlà kọ́, wáyọ̀ yárọ́bì ni. There is no gathering without our truth or dare game.
Do you all know Eyitayo's husband? That guy is so cute. He has the best mark.
Are you mad?